Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa o. Gbogbo ọmọ Yorùbá, ó tún ti ṣẹlẹ̀. Àfi kí Elédùà máa gbà wá. Lọ́wọ́ yìí bí gbogbo ẹ ṣe ń lọ, máa ṣe o. Ẹ̀yin náà ẹ wò ó, kí èèyàn sá kúrò ní ìlú bàbá ẹ̀, kí èèyàn sá kúrò ní ìlú bàbá ẹ̀ kó wá sá lọ sí ìlú mìíràn nítorí àwọn agbésùnmọ̀mí. Nǹkan tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá rèé. In fact, ní gbogbo Nàìjíríà, káwọn èèyàn sá dànù pé a lè gbé nílẹ̀ ilẹ̀ bàbá wa mọ́. Pé ilẹ̀ bàbá tiwa yìí o, àwa ò lè sùn bẹ̀ mọ́. Ó ti ń ṣẹlẹ̀. Ìwọ tó bá ti ṣẹlẹ̀ sí, àdúrà wa ni pé Ọlọ́run má jẹ́ kí irú ẹ ṣẹlẹ̀, ṣùgbọ́n ó ti ń ṣẹlẹ̀. Àbí kó sá kúrò ní ilẹ̀ bàbá ẹ, kó wá sá lọ sí ìlú míì nítorí wípé o ò fẹ́ kú, o ò fẹ́ kán pa ẹ́. Eléyìí ni ohun tó ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Kwara lọ́wọ́lọ́wọ́ yìí. Bẹ́ẹ̀ ni. Àbí àwọn èèyàn ń pa pé a lè gbé níbí mọ́. Ojoojúmọ́ ni wọ́n ń pa wá. A gbọ́dọ̀ sá lọ sí ìlú míì. A gbọ́dọ̀ sá lọ sí ìlú míì. So ìlú tí èèyàn bá wá tó wá sá lọ yẹn sìn, wà wá sọ fún àwọn yẹn wípé ẹ wò nǹkan tó ń ṣe nílẹ̀ yín, since tó jẹ́ pé ibí báyìí safe, nǹkan tó máa bá yín máa ṣe rèé. In fact, a ti dọmọ ìlú yín. So kí ló wá ṣẹlẹ̀ sí ilẹ̀ bàbá yín? Nǹkan tó ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Kwara rèé. Ní ọdún tó lọ, about 142 people, àwọn èèyàn 142, òun ni wọ́n jí gbé ní ìpínlẹ̀ Kwara yẹn. Wọ́n jí about 142 gbé. Then ká tó mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀, àwọn bíi 70 ni wọ́n ti padànù. Bẹ́ẹ̀ ni, àwọn bíi 70 ni wọ́n ti padànù. Pàápàá jùlọ àwọn àgbàlagbà, àwọn baálẹ̀, àwọn tó ní ìlú, àwọn bàbá, àwọn àgbàlagbà ìlú yẹn, wọ́n pa wọ́n dànù. Nítorí pé wọn ò fẹ́ gbọ́, wọn ò fẹ́ kí àwọn èèyàn tẹ̀ sọ ń pa ìlú yẹn. Gbogbo wa náà là ń rí gbogbo àwọn ìlú tí gbogbo ẹ̀ dá, táwọn èèyàn ti sá dànù, àwọn tí wọ́n ti pa nínú wọn, wọ́n ti pa wọ́n. Àwọn tó ń jí gbé, wọ́n ti jí wọn gbé. Ọjọ́ mélòó ni, that was how many days ago? 3 days ago, tí wọ́n ń show nínú àwọn tó ń show àwọn ọjà tó jẹ́ wípé ọjọ́ ọjà ó dá páropáro ní ìpínlẹ̀ Kwara, ní àwọn agbègbè kọ̀ọ̀kan. Ọjọ́ ọjà dá páropáro nítorí wípé àwọn agbésùmọ̀mí wọ́n ti jí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn gbé. Now, àwọn ìjọba tó jẹ́ wípé iṣẹ́ wọn, iṣẹ́ tí wọ́n yàn láàyò òun ni pé kí wọ́n dáàbò bo àwọn ọmọ ìlú. Kí ló wá ń ṣẹlẹ̀? A máa gbọ́ kankan. Táwọn ọmọ ìlú bá tún pariwo síta pé àwọn máa ń pa wá, kán tiẹ̀ tó dé bẹ̀ gan, gbogbo ìlú gan ti dahoro. Ṣebí lẹ́nu ijọ́ mẹ́ta yìí ni ní ìjọba tó rán àwọn sójà, ó dá ẹ lọ sínú igbó, ẹ lọ máa make sure pé àlàáfíà jọba. Èèyàn mélòó ni wọ́n rí gbà lọ́wọ́ àwọn ará bí? A ti ẹ̀ rí pé bí wọ́n ti ẹ̀ mú bí 20, 30, kán tí ẹ̀ mú bí 10 pé okay, a ti kó àwọn bíi 10, wọ́n fẹ́ lọ pa wọ́n dànù, pé kán lọ dájọ́ fún wọn. Kò jọ o. At the end of the day, a kì í gbọ́ kankan mọ́. A ń gbọ́ kankan mọ́. Ṣùgbọ́n táwọn ará bí tán bá dẹ̀ gbá àwọn èèyàn mú lọ́wọ́ kan, wọ́n máa ń pa wọ́n dànù ni. Ẹ kí ló wá dé tó fi jẹ́ pé tí ìjọba bá mú wọn, ìjọba máa ní pé kán fi wọ́n lẹ̀, pé kán dáríjì wọ́n, wọ́n máa pardon wọn? So kí ló ń ṣẹlẹ̀ gangan? Ẹ dẹ̀ fẹ́ kí àwọn ará bí kí wọ́n dáwọ́ iṣẹ́ dúró, tó jẹ́ pé àwọn tí ẹ bá mú, ẹ máa ń pardon wọn ni. Ẹ máa ń fi wọ́n lẹ̀ ni. To the extent wọ́n ṣe peace deal meeting pẹ̀lú àwọn ará bí, ó máa ṣe o.
How long are we going to continue like this? Gbogbo àwọn yín tẹ́ ń pariwo, tẹ́ rò bí oh, ṣèbí Kwara ló ti ń ṣẹlẹ̀. Ẹ má gbàgbé pé nígbà táwọn arábí wà ní Borno, tí wọ́n wà ní Benue nígbà yẹn, à ń pariwo ṣèbí Benue lọ́hùn lọ́hùn ni. Ẹ wo, Benue lọ́wọ́ àjàre, kò tí kò kan àwa jàre, àwọn dẹ̀ lọ́mọ̀. Lọ́wọ́ yìí wọ́n ti wà ní ìpínlẹ̀ Kwara. Ah, ìwọ tó wà l'Ékòó, ìwọ tó wà ní Ìbàdàn, ok, o rò bóyá Kwara jìn àbí? Ah, ó mà ṣe o. Ok, o rò bóyá Kwara jìn. Kwara ò jìn o. Ká tó wí, ká tó mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Ọlọ́run jọ̀ọ́ kó má dé sàkání wa. Kẹ́ tó pajú, kẹ́ tó là á, ìgbà yẹn ta lẹ fẹ́ ké pè? Bẹ́ẹ̀ ni, ìgbà yẹn ta lẹ fẹ́ ké pè? Because bó ṣe rọra ń lọ yìí, tí àwọn kan ń dákẹ́, tán ní kò kàn wọ́n, ó léwu. Bẹ́ẹ̀ ni, ó léwu púpọ̀. Because tí wọ́n bá ti wá súnmọ́ tán, ìgbà yẹn kò wá ní síbi táwọn èèyàn fẹ́ sá gbà. Nǹkan tí àwọn èèyàn yìí fẹ́ ṣe rèé o. Àwọn gan ẹ̀rù ń bà wọ́n ni wọ́n ò lè wọlé tán lẹ́ẹ̀kan náà. Wọ́n ti mọ̀ pé táwọn bá dán wò, àwọn máa dán tán. Ìdí rèé tí wọ́n fi ń ṣe díẹ̀díẹ̀, tó ń lọ sí àwọn agbègbè tó jẹ́ wípé ojú ọlọ́mọ ò tó. Wọ́n kọ́kọ́ fẹ́ bẹ̀rẹ̀ láti ibẹ̀ yẹn. Tẹ bá dẹ̀ wò ó kanlẹ̀, ẹ máa rí pé ojoojúmọ́ ni wọ́n fi ń gbébọn wọlé. Bẹ́ẹ̀ ni, ojoojúmọ́ ni wọ́n fi ń gbé ìbọn, wọ́n fi ń gbé wọnú igbó. Ṣé ẹ ti béèrè lọ́wọ́ ara yín pé báwo ni ìbọn ṣe ń wọ bẹ̀? Báwo ni wọ́n ṣe ń drop ìbọn sí inú igbó fún àwọn ará bí tó máa tún gbé oúnjẹ fún wọn? Oríṣìíríṣìí la ti rí tí wọ́n deny pé àwọn helicopter yẹn irọ́ ni o, fún training ni o. Kò, àwa kọ́ o, àwọn àmọ́ bọ́n ṣe dé bẹ̀ o, àwa ìyẹn ò kan ìjọba o, àti gbọ́. Ṣùgbọ́n airspace tó ń gbà, níbo ni wọ́n, báwo náà ṣe ń gbà tán fi ń dé bẹ̀? Àfi kí Elédùmarè máa ṣọ́ wa ni. Lọ́wọ́ yìí, àwọn èèyàn ti pariwo títí, àwọn awuyewuye tá à ń gbọ́ bá àwọn olóṣèlú kọ̀ọ̀kan, àwọn ló wà nídìí ọ̀rọ̀ yìí. Allegedly, pé àwọn olóṣèlú kọ̀ọ̀kan ni wọ́n wà nídìí ọ̀rọ̀ yìí. At the end of the day, kò sí ẹni tí wọ́n fẹ́ mú o. Because tí kò bá ṣe pé àwọn alágbára kan tó wà tí wọ́n ń sponsor àwọn ará bí, níbo ni wọ́n ti fẹ́ máa rí irú àwọn ìbọn tó ń lò yẹn? Àáà. Gbogbo àwọn ìbọn tó ń lò gan, àwọn ẹlẹ́ṣọ́ ààbò, àwọn àmọ̀tẹ́kùn, àwọn sójà gan wọ́n ò ní irú ẹ̀. Àwọn tá tún lè sọ pé bí wọ́n tún lè ní irú àwọn ìbọn yẹn lẹ́ àwọn DSS. Kí àwọn agbésùnmọ̀mí, àwọn Fúlàní lásán làsàn kan máa lo irú àwọn ìbọn yẹn. Of recent, èyí tí wọ́n tán tẹ̀ náà lò ní ti Russia. Òun ni wọ́n gbé wọlé, tán gbé wọ òkè ọdẹ. Tán ní tó bá, tán bá yìn ní ẹ̀ẹ̀kan náà, tán bá target dáadáa, ó lè mú èèyàn 20 balẹ̀ lẹ́ẹ̀kan náà. Kábíyèsí Elédùmarè. Ọmọ Yorùbá, níbo ni ọkàn gbogbo wa wà? A ní ká fi ìmọ̀ ṣọ̀kan, òun ni ó lè, òun ni ọ̀rọ̀ yìí máa tó lè gbà wá o. Ẹ̀yin ìjọba, à ń rọ̀ yín because 2027 election 2027 ló ń bọ̀ lọ́nà yìí. Election tó dẹ̀ ń bọ̀ yìí, oríṣiríṣi àwọn parties láti ní. Àwọn ADC gan, gbogbo oríṣiríṣi PDP o, PDP o, SDP o, Labour Party, kí ló dé? Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ dákun, ẹ dábọ̀, ẹ jẹ́ kí gbogbo àwọn nǹkan burúkú tó ń ṣẹlẹ̀ yìí, ẹ jẹ́ kó stop. Àbí kò sí kí ẹ má mọ àwọn tí wọ́n ń ṣiṣẹ́ yìí because ẹ ń ṣe meeting pẹ̀lú wọn now. Ìjọba ń ṣe meeting pẹ̀lú àwọn ará bí yìí. Gbogbo àgbáyé ló ti mọ̀ yẹn ná. Táwọn agbésùnmọ̀mí dẹ̀ ń jáde tó ń fọwọ́ lálẹ̀ wípé àfi tẹ́ ẹ bá ṣe lé, àfi tẹ́ ẹ bá ṣe gbá fáwọn, bí bẹ́ẹ̀ kọ́, àwọn ò ní stop. Ṣé on a very good day, ṣó yẹ kí ìjọba tẹ̀ máa bá àwọn ará bí máa sọ̀rọ̀ jù? Ká ní pé ìlú tó ń ṣiṣẹ́ dáadáa, wọ́n gbá ẹ mú as agbésùnmọ̀mí, ó yẹ ọ̀run alákejì straight ni. Ṣùgbọ́n èyí tó ń ṣẹlẹ̀ nílùú yìí kò yé everybody.
Àfi kí Elédùmarè máa gbà wá. Oòduà Nation ní ọ̀nà àbáyọ. Bẹ́ẹ̀ ni, bí wọ́n fẹ́, bí wọ́n kọ̀, Oòduà Nation ló lè ṣe. Àní rí jù báyìí lọ lórí eléyìí. A ó máa bẹ ọ̀bẹ níbẹ̀ ṣọ àtẹ́lẹsẹ̀ abẹ́nà wò. Ẹni tó bá lámábọ̀là ní dé bá. Kélédùà kó bùkún fún orílẹ̀-èdè Yorùbá. Ó dàbọ̀.